Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Prosecute láì sọ pé, láì ṣe pé kí nọ́ọ̀sì kó wá síta pé kó wá sí inquest, kó wá sọ nǹkan tójú ẹ̀ rí, bó ṣe bá condition tó bá Mohbad, condition bó ṣe rí Mohbad. Wọn ò sọ pé wọ́n fẹ́ mu, wọ́n fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá mú wá sọ pé ẹ àwọn méjì yẹn nìkan ládùn àwọn 15 tó wà nílé yẹn. So àwọn 15 out of 15 people tó wà nílé yẹn báyìí sìn, Spending àti nọ́ọ̀sì nìkan ní wọ́n rí prosecute. Àbí wọ́n ti ṣèpàdé pẹ̀lú nọ́ọ̀sì àti Spending ni pé ẹ má worry, a máa fún yín ní special house tẹ máa sùn sí bí ti Bobrisky? Àbí kí ni wọ́n mì tó fi sọ pé nọ́ọ̀sì o àti kinní kan àti Spending o, àwọn nìkan ni wọ́n fẹ́ prosecute? A nígbà fún wọn. Abiyamọ ayé àti àtàwọn abiyamọ ọ̀run, wọn nígbà fún wọn lórúkọ Jésù. Gbogbo game tó ń play yẹn kò lè work, kò lè work. Àṣírí yín ti tú o. Àdé ìwọ Spending, ṣáàṣì òṣùká òṣùká ẹrù ẹlẹ́rù tó ti ṣùlẹ̀ yẹn, gbé kó mú, kó try kó gbé sórí ara ẹ o. Tó bá ti ready àti gbé, tó ti ready àti fi ara ẹ ṣe sacrificial lamb fún Wùnmí àti àwọn tó kù àti Darosha, tó bá ti ready àti fi ara ẹ ṣe sacrificial lambs, ìwọ ṣáà máa sọ̀rọ̀, máa cover Wùnmí. Àbí àbọ̀dì tó fẹ́ gbà yẹn, kó gbà á. Ṣó ti gbọ́? Kò sí nǹkan tó kàn wá àlálàlálá tó bá mú, tó bá gbé ẹ wọ ẹ̀wọ̀n, but pé kò sí anybody tó máa go down yẹn. Àbí tó pé wọ́n fẹ́ mu, wọ́n fẹ́ sọ pé ẹ torí mi ìrí nǹkan tó ṣe pàtó nínú ọ̀rọ̀ yẹn tó fi jẹ́ pé ìwọ àti nọ́ọ̀sì nìkan wọ́n fẹ́ prosecute. Wùnmí tó ṣe mistake gún pa, tó ṣe mistake gún wọn Mohbad pa níbi railings tó ti jọjà, wọn kò sórúkọ Wùnmí ń bẹ̀. Wùnmí tó lọ ń jà fitafita, tó lọ ń gbé wine àti 120,000, tó lọ ń gbé fún àwọn ọlọ́pàá, tó lọ ń gbé fún ẹ̀yin ọlọ́pàá tẹ gbàbọ̀dè, tó lọ ń gbé fún yín pé ó yá ẹ, ó yá, ẹgbà ẹgbà ẹgbowó yìí, ẹ fi ẹ filẹ̀. Wọ́n ní Wùnmí gan gbà tí olúkálukú wọn nígbà tó àwọn tó wà nílé ẹ̀ tó kọ statement, Wùnmí ló tún mú ló tún gbé àwọn statement wọn fún pé kán wò ó, kí Wùnmí wò ó, kọ́ wọ́n yọ àwọn, wọ́n á tún statement yẹn kọ fún yín, wọ́n tún statement kan fún yín so that ẹ wá act script gbogbo yín, torí pé àwọn ọlọ́pàá ti jẹ́ dòdò, wọn ò lè sòdodo mọ́. Gbogbo yín àti DPP àti kọkọ àti ríṣẹ́ yín o. Nǹkan tẹ́ fẹ́ ṣe nígbà tí inquest bá ti close tán, tó fẹ́ lọ sí high court, nǹkan tẹ́ fẹ́ ṣe, game tẹ́ fẹ́ play, òun lẹ ti jù fún wa yìí, but àwa àbáyẹ o. Àwa ti Justice for Mohbad àbáyẹ o. Gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe yìí pátápátá àbáyẹ. So Spending kọ́ lẹ máa mú, lẹ máa prosecute. Nọ́ọ̀sì Wùnmí, àwọn Darosha chief embalmer, Darosha mú, ó mú, ó mú, ó embalm ọmọlọ́mọ, ó embalm ọmọlọ́mọ. Chief embalmer kò sí lára àwọn tẹ́ fẹ́ prosecute. Àbí Nigerian police, ah, gbogbo ipa wọn tá ẹ máa gbọ́ ọmọ yín sí ni láṣẹ Èdùmàrè. Ẹ̀yin náà ẹ máa fojú sunkún ọmọ yín ni. Àti DPP tẹmu tẹfẹ́ gbàbọ̀dẹ̀, gbogbo ibi tí Wùnmí rìn dé, tó ń rìn dé pé orúkọ òun sẹ́ ò gbúdọ̀ jáde. Ẹ fẹ́ kí ìyá ọba lọ́la ṣẹ̀wọ̀n, ìyá ọba lọ́la máa ṣẹ̀wọ̀n. Ọmọ ẹ̀ gan tó tún bí gan ní ọba lọ́la òun gan, ó tún máa ṣẹ̀wọ̀n. Ọba fúnra rẹ̀ tó wà lórí ìkàtẹ́ gan, ó máa ṣẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ̀ bá jẹ́ kí Wùnmí kó jáde, kó sọ̀kan tó mọ̀, kó lọ ṣe ẹ̀wọ̀n ẹ̀ jẹ́jẹ́, kó lọ ṣe ẹ̀wọ̀n ẹ̀ jẹ́jẹ́. Bí ò jẹ́ bẹ́ẹ̀, ìmọ̀ tẹ́ bá fi ń ṣe gbogbo ilé, òun làṣírí máa máa tú, òun làṣírí máa máa tú o. No peace for the wicked. Kò síbi tá lè fojú pamọ́ sí gbogbo ẹ̀yin ìkà yìí, kò síbi tá lè fojú pamọ́ sí. Wùnmí, ìwọ ló pọkọ ẹ o. Gbogbo ibi tá à ń gbà, ìwọ ló ń block ẹ o. Wùnmí ló pọkọ ẹ o. Lagos State Police, Wùnmí ló pọkọ ẹ o. Wùnmí ló pa Mohbad o. Wùnmí ló pa Mohbad o. Lagos State Police, ẹ jẹ́ kí Wùnmí jáde kó lọ ṣẹ̀wọ̀n. Wùnmí ló pa o. Kí ló wá bribe yín fún? Kí ló kó wine fún yín fún? Kí ló kó wine fún yín fún? Kí ló kó gbogbo 120,000 settlement? Kí ló settle ẹ̀ fún? A ti mọ gbogbo ẹ̀ o, a ti mọ gbogbo ẹ̀. Wùnmí ni o, Wùnmí lọ́rin gbogbo ẹ̀ o. Ẹ ti tún dé ọ̀dọ̀ àwọn DPP, àbí ẹ tún fẹ́ lọ? Ẹ tún àwọn DPP tún gbà bọ̀dẹ̀, àwọn DPP ti tún gbà bọ̀dẹ̀.
Ẹni tún lọ gba bọ̀dẹ̀ ní ọ̀dọ̀ DPP. Spending, ìwọ́n ti tiẹ̀ tó o bá mú, tó o bá bọ́ta kó sọ nǹkan tó mọ̀ bó ṣe máa ṣe ẹ̀wọ̀n tí Wùnmí yẹ kó ṣe nìyẹn. Wùnmí máa tọ̀ ẹ́ pa ní owó tí Wùnmí máa fún ẹ yẹn kò lè ra reputation tó mú tó máa bàjẹ́ nínú ìgbésí ayé ẹ, kò lè rà padà o. Reputation tó máa bàjẹ́, bó tilẹ̀ gbé bílíọ̀n fún ẹ, reputation ex-convict kò lè kúrò nínú ayé ẹ mọ́. Bó bá tẹ̀ ọ̀tọ̀ ẹ, kò má tán rẹ̀. Tó bá sọ pé à má worry, tó bá wà ń bẹ̀, just for a while ló máa fi wà ń bẹ̀, a máa gbẹ̀yìn lọ yọ ẹ́ jáde. Tó bá mú orúkọ ẹ̀ ṣáà ti wà as ex-convict. Ex-convict ní everybody dẹ̀ mọ̀ ẹ́ sí. Bí even gan, o ò lè bọ́ ń bẹ̀, ó lè bọ́ bẹ́ẹ̀. Spending, tó o bá bọ́ ọ̀ta kó sọ bí Wùnmí ṣe pa Mohbad, tó ń bo Wùnmí láṣìírí, á jẹ́ pé o ti fi ara ẹ̀ ṣe sacrificial lamb nìyẹn, tó fẹ́ lọ fún Wùnmí, tó fẹ́ lọ mú, tó fẹ́ lọ ṣẹ̀wọ̀n fún Wùnmí on behalf of Wùnmí ló fẹ́ lọ ṣe ẹ̀wọ̀n. Owó tó máa gbà kò lè mú, kò lè pa orúkọ ẹ̀ rẹ́ nínú ex-convict. Ó ti di ex-convict nìyẹn, ó ti di ọ̀gá ẹlẹ́wọ̀n, ó ti di apààyàn, ó ti di èrò ẹlẹ́wọ̀n. So kò mú kó sọ ilé tó bá mọ̀, tó bá dẹ̀ mọ̀ pé ò ready àti sọ, ìwọ náà kó lọ bye bye, that is your own Spending. Gbogbo kìtìkìtì katakata Wùnmí tó ń sá, ó máa sákú ni láṣẹ Èdùmàrè. Gbogbo eré tó ń sá, tó fẹ́ máa mú, tó fẹ́ máa nail àwọn innocent soul, tó fẹ́ máa nail wọn pé kọ́ lè mú, kọ́ lè sọ pé àwọn innocent soul, àwọn ni wọ́n ṣe báyìí, àwọn ni wọ́n ṣe báyìí, gbogbo yín pátá ẹ máa mú, ẹ máa sáré kú ni. Àtàwọn alátìlẹyìn ẹ, ikú máa pa alátìlẹyìn ẹ kọ́wọ́ lè bà ẹ́ lórí ọ̀rọ̀ justice yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá jáwọ́, ẹ máa jásẹ̀ ní láṣẹ Èdùmàrè. Tí ikú bá ti pa alátìlẹyìn Wùnmí, á jẹ́ pé Wùnmí fúnra rẹ̀ gan, agbára ẹ máa mú, agbára ẹ máa jábọ́ lórí ọ̀rọ̀ justice yìí ni. Gbogbo àwọn tó tì ẹ́ lẹ́yìn, tó mú, tó bẹ́ẹ̀ rìn ìrìn yìí kiri, ikú wa pa wọ́n lọ́yọ̀ kọ̀ọ̀kan ni. Ikú òjijì máa gbé wọn wọ́run ni láṣẹ Èdùmàrè. Tó tí kú bá ti pa wọ́n, mo mọ̀ pé agbára ẹ á lọlẹ̀, wàá dẹ̀ mú, wàá dẹ̀ lè lọ ṣe ẹ̀wọ̀n yẹn, àṣírí ẹ̀ máa tú. Wùnmí, kò síbi tó lè gbé gbà. No peace for the wicked. O ò lè lálàáfíà, ò dẹ̀ lè láyọ̀ láṣẹ Èdùmàrè. Ọ̀run máa tú ẹ láṣìírí. Thank you, ma. God bless you, Madam Comfy. God bless you. God bless the panelists. God bless the commenters too. So ọmọ Jésù àbí mi Yẹmi, ẹ bọ̀ tí wàá fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ẹ sọ̀rọ̀. Next person, please.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ mà, kò ní rẹ̀ yín o. Mummy ìlérí ẹ̀ ní dààmú. Sister Coffee ẹ̀ ní gbọ́mọ sí. Ògo gbogbo yóò búyọ tẹ́ ẹ fẹ́ lẹ́lẹ́dùmarè ó ṣe. Ọba tọ́láyé tó lọ́run yóò tì wá lẹ́yìn. Àwo jàjà ṣẹ́gun ni, àní jàjà kú, àní fọmọ wa ṣe justice fún Mohbad. Wọn ò ní gbọ́mọ wa gbìn o, àní gbókèrè banújẹ́. Ilé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan yín kò ní bàjẹ́. Ilé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan yín, Ọlọ́run ní dojú ìjà kọ́. Ọlọ́run á yà wá sí mímọ́, á fún wa níṣẹ́gun lórí wọn. Ẹ wò ó, Spending, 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 ẹ̀mélòó làwọn abiyamọ pè ọ́? Wọ́n ti pè ọ́ láìmọye ìgbà. O ò bá ronú rẹ wò kó o jáde kó o sọ etí sòdodo, torí ẹni ó kọ̀ tí ò sọrú rẹ̀ ń jọ́ sí ogun ayé dì mẹ́rù lọ ni. Because tó o bá lọ ṣe bíbọ̀ àṣírí kan fún Wùmí, tí ó fi di pé Wùmí tẹ̀yìn gbèrú ọ̀tọ̀, sọ ẹrù òfò tí ń dì í kí òun àtìyá rẹ̀ tí wọ́n dìrú ọ lórí, ó kù wọ àtàn family rẹ̀. Ṣùgbọ́n fẹ́ tí gbogbo abiyamọ ní sí ọ àti gbogbo ohun tí kálukú mọ̀ tó sì hàn sí wọn pé Wùmí lọ́mọ bó ṣe sí ọkọ ẹ̀, òun ló bọ́, òun ló sí, òun ní lọ́yẹ kọ́mọ bí ó ti jẹ́, torí ẹni ọba ṣẹ́gùsí ní jẹ́, ó ti ṣẹ́gùsí ọ̀ràn lẹ̀, dandan ni kó ṣe lọ́bẹ̀ kó jẹ́. Tí wọ́n bá wá lè bọ́ ta gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí kó rántí ijọ́ tiwà tí Mohbad jọ ń gbé kọ́ọ̀bù kan sẹ́nu, kó rántí ijọ́ tẹ̀jọ́ ń jókòó tẹ̀jọ́ ń dunra yín nú, tó rántí ọjọ́ ebi, kó o sì rántí ọjọ́ ayọ̀, kó o sì wo ipò mímọ́ tọ́mọ ń ti wà, kí wọ́n Spending náà kẹ́ran aró gbé ọ kó o jẹ́wọ́ ọ̀bá pé ọ ju pé kán mọ̀ wò ọ́ báyìí. Meanwhile, ìwọ náà wà nù suspect tẹ́lẹ̀ tá a bá ń yọ ẹ́ kúrò pé torí abiyamọ tá a jẹ́, because gbogbo yín lẹ mọ̀dodo láti sọ, ilẹ̀ ẹ̀ lè sọ̀rọ̀, lẹ́ ń bẹ̀rù. Kí ní ń bà yín lẹ́rù tó dodo sọ̀rọ̀ sọ fún yín? Ẹ bọ́ tẹ sòdodo. O ò lè rí ẹrù ire kúrò lórí ara rẹ̀ láì ṣe pé àwọn àgbàlagbà, àwọn abiyamọ yìí, wọ́n dìde lórí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n ń sọ pé Spending ọmọ sí Wùmí lọ́mọ bó ṣe pa Mohbad, bó ṣe wá rí yìí, ò bá jáde òṣòdodo kọjọ́ tó lọ. Àsìkò téèyàn ẹni ọba kígbe ẹgbà mí láyé gbà, ẹni ọba bo rẹ̀, ó bo rẹ̀ fún pósì, bo rẹ̀ fárùn.
Kó o mọ̀ fọwọ́ ara ẹ̀ fa ogun wọlé fáwọn tó bí ọ. Spending, bóyá kó o bọ́ta kó o wí tẹnu ẹ. Ọ̀rọ̀ ti kàn ọ́ síbẹ̀ kọ́, wọn ò dílé ọ lórí kọ́lọ́mọjọ́rùn rí ọ gba ibi. Kí Wùmí tó fọ orí ara ẹ̀ dẹrù ọ̀rọ̀, kó fọrùn ara ẹ̀ rú délé, ó gbé lọ káyé àti bàbá ẹ̀ mọ́lé. Kẹlẹ́dàá gbogbo yín kọ́mọ́ gbàbọ̀dé torí ń wẹ́ni tí ọ̀sẹ̀ rù ń kà lọ́rùn. Bọ́ bá tiẹ̀ jọ́rùn ya Mohbad lọ́gbẹ̀rù òfò ní mẹ́bí yún tó dáa, mẹ́bí yóò lọ́ mọ́ jẹun ọmọ nú ẹ̀wọ̀n wọn èyí tí wọ́n fi ń gbọ́kọ̀ fún ta bí wọ́n mọ̀ bá ra ẹ̀wà tí ò ní yọ̀ lọ tí ọ̀lọ́ mọ́ jẹ́, tó fi ajẹ́ pé wọ́n gangan òdìdé láti sòdodo, ò lè pariwo lọ́ọ̀yà rẹ níwọ̀n bọ́ ké síta pé wọ́n fẹ́ dẹrù lé ọ lórí. Tó o bá múra bọ́rùn ẹ bá gbà kó o rú o. Bẹ̀tù Wùmí, bó o fẹ́ bó o kọ̀, o ti ṣe Ọlọ́run náà, dandan ni ó sì gbàdájọ́ rẹ, o sì ní kú kó o tó gbà nínú ayé yìí náà ló ti gbà á. Ọlọ́run ò ní tí ì fún ọ ní kúkú báyìí, ó lè kúkú ẹ̀sìn ikú ọwọ́ àwọn ayé. Ọlọ́run lè bá ń fi pọ́ because gbogbo ìgbà ó dùn wá nínú èsì ọmọ àlùbáríkà kan tó bí ọgàn ò níran gidi jáde nínú. Tó bá níyàá gidi, ńṣe ló yẹ kí ìyá ẹ̀ náà bẹ́ẹ̀ ta lórí agbágbé kó máa sunkún bẹ̀tì, torí pé yòófò náà ní bímọ ṣẹ́ olórí burúkú èèyàn ní bẹ́ẹ̀ ni àdánù ìka èèyàn ẹni ibi, àwọn abiyamọ jálujàlu, àwọn abiyamọ jálukere, olòṣì eléèkan náà túlẹ̀ ká ọmọge ajímọ̀ronú, olòṣì ọ̀daràn kírímínà ẹni ibi, ìwà burúkú dìran mọ́ wọn lọ́wọ́. Wọ́n ń ṣiṣẹ́ aburú, wọ́n rò pé àwọn ń ṣiṣẹ́ rere ni. Gbogbo yín lẹ́ jìyà. Gbogbo ẹni yòówù tọ́mọ̀ nípa ẹ̀, gbogbo ẹni ó wà ńbẹ̀, gbogbo wọn ni wọ́n ó jìyà. Ọ̀run ó fìyà jẹ wọ́n, agbára yóò fìyà jẹ wọ́n. Ọba tí ń tú àṣírí ẹ̀dá tí èèbo àṣírí alábòsí yóò bá mi tú wọn láṣìírí, á bá mi pín aṣọ wọn ya yẹ́lẹyẹ̀lẹ, yóò gbaṣọ ara wọn túká. Bẹ́ẹ̀ ni ó rí. Gbogbo ẹ̀dá tí wọ́n ń fọwọ́ ẹ̀ comment aburú síbi ètò Àǹtí Kọfí, ọwọ́ tí wọ́n fi ń comment aburú náà, ọwọ́ wọn náà wọ́n ò fi kánkọ́ọ̀fù sí wọn lọ́wọ́ tí wọ́n ègbé ọ̀dọ́gbẹ́ ẹ̀wọ̀n. Èdùmàrè tí ń ti àwọn kan lọ gbẹ̀ ẹ̀wọ̀n, tí ẹlẹ́dàá àwọn àgbàlagbà àti gbogbo àwọn tó ti halẹ̀ mọ́ tó bẹ̀rẹ̀ sí fìyà jẹ, Èdùmàrè ní ó ti ẹ̀yin tó kù náà tẹ́ ẹ já látìlẹ́yìn fún wọn, yóò tì yín wọnú gbàgán, yóò tì yín wọnú ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni ó rí. Ṣiṣẹ́ ṣiṣẹ́ pàtàkì ni nínú èpè tẹ́ bá mọ́ ṣẹ́ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ọmọ bá àwọn ọ̀tá wa, gbogbo àwọn tọ́lá ní rí ìdájọ́ òdodo gbà, ṣiṣẹ́ ṣiṣẹ́ ọmọ bá wọn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó mú yun tí fi ń bújọba, ṣiṣẹ́ ṣiṣẹ́ náà ni kó bá gbogbo àwọn yòókù tí wọ́n mọ̀ sí, gbogbo àwọn tí ń bẹ ń bẹ, gbogbo àwọn tí wọ́n jọ ń sọ, gbogbo àwọn tí wọ́n jọ ń péjọ ń kọ̀rọ̀. Ṣiṣẹ́ ṣiṣẹ́ yìí ni kó mọ̀ bá wọn, kó mọ̀ tú wọn láṣìírí síta, kédùmọ̀rí ó fi mọ̀ tú sí ọwọ́ wọn wò, kí gbogbo wọn mọ̀ nígbàdùn gbogbo bí wọ́n bá wà. Kédùmọ̀rí ọmọ bá mi pa wọ́n lẹ́kún ni, kọ́kàn wọn mọ̀ balẹ̀, kí wọ́n mọ̀ rí jójó, wọn mọ̀ rí dùnnú, káyọ̀ wọn mọ̀ kalẹ̀ fún wọn mọ́, kí gbogbo wọn mọ̀ kígbe ìnira gbirigbirigbirigbiri. Ẹrù ìbànújẹ́ táyé ń dì ìka orí Wùmí tóní náà ni kí wọ́n sọ̀ka kán mọ̀ sọ́kọ́ọ̀dé mi àti yín àti gbogbo ẹni tó bá jáde lórí justice òdodo lóòótọ́, kán mọ̀ rẹ̀rù àbúrú ìsọ̀kórí wọn, especially lára bàbá Mohbad. Lára bàbá Mohbad, gbogbo àwọn tó wà lára wọn tí wọ́n lè jẹ́ aláburú kẹ́ni mọ́mọ́ ní èṣù èèyàn, Ọlọ́run ó lé wọn jìnnà ká rí ìdájọ́ òdodo. Gbogbo ẹni tí ó mọ̀ fi ọ̀rọ̀ gbé bàbá yìí lẹ́nu sókè, tí ó sì lọ́ọ́ mọ̀ tà á síta, tí ó mọ wo ìgbésẹ̀ tí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe justice yìí ń gbé, tí ó lọ́ọ́ mọ̀ tú yín láṣìírí, kédùmọ̀rí ó tú wọn náà láṣìírí, kó faṣọ yìí ara wọn ya yẹ́lẹyẹ̀lẹ. Ọlá ẹ̀yin abiyamọ, ọlá ọjọ́ òní, ọlá àwọn tí wọ́n ní àsìkò yìí, ọlá àwọn tí wọ́n ní ọ̀la, àwọn tí wọ́n ní ọjọ́ gbogbo, kó bá mi tú wọn láṣìírí ní gbangba. Àṣírí wọn ń tú sí ní gbogbo wọn, wọn ò fẹsẹ̀ kọ́ mẹ́ẹ̀ẹ́nu ní wọ́n fi ń kọ́ kí wọ́n máa fẹnu kọ́ kí wọ́n máa fẹnu kọ kùrùkùkùkù, wọ́n máa kígbe igbe gbàmígbàmí. Bẹ́ẹ̀ ni kó rí fún wọn. Gbogbo àwọn tó wà nídìí àbòsí, kọ́lọ́run máa tú wọn láṣìírí. Kó jẹ́ àwọn ará coroner inquest ní wọ́n fẹ́ bo àṣírí, kọ́lọ́run tú wọn náà láṣìírí, kó tú àṣírí, kó gbaṣọ lára wọn. Kó jẹ́ pé àwọn ọlọ́pàá yìí ní wọ́n fẹ́ gbàbọ̀dẹ̀, ní wọ́n fẹ́ tú, ní wọ́n ń bo àṣírí, k'Édùmàrè bá wa tú wọn náà láṣìírí, kó tú wọn fáyé, kó tú wọn síta, kíṣẹ́ wọn kọjú ìjà dà wọ́n, kí wàá bí wọn kọ́sẹ́ lórí wọn. Gbogbo ẹni ọba láàrin rí ìdájọ́ òdodo, kán mọ̀ nísinmi, kán mọ̀ fòró, kán mọ̀ sánànà ara kí kán mọ̀ gbádùn ara wọn. Bẹ́ẹ̀ ni kó rí. Ọlẹ́yìn abiyamọ, ọlá àwọn tó lọ́jọ́ òní, ọlá àwọn tá a tara wọn jáde.
Ọlá àwọn Ọlọ́run ní ìgbà gbogbo, kí Ọlọ́run kó mọ́ bò wọ́n láṣìírí, kó túbọ̀ tú wọn láṣìírí. Wọ́n mọ̀ fẹnu kọ, wọ́n mọ̀ fẹsẹ̀ kọ, wọ́n mọ̀ forí kọ, wọ́n mọ̀ fara kọ. Gbogbo bí ìyá Mohbad lè mọ bàṣírí náà síbò náà lè mọ sákọ̀rọ̀ sí kẹ́dùmọ̀rẹ́ bá mi tú láṣìírí. Kọ́ba tó láyé ojú ó ṣìṣe, ó ti ṣìṣe already, kó tó jẹ́ ó fara ṣìṣe, kó fojú ṣìṣe, kó fẹsẹ̀ ṣìṣe, kó fẹnu kọ, kó fara kọ. Bẹ́ẹ̀ ni kó rí, ó ti rí bẹ́ẹ̀. Àdúrà wo gbà lórí wọn tá à ń fẹ́ lélẹ́dùmarè ó ṣe. Spending ò ní lu ẹ̀wọ̀n, ò ní fún ọmọ rẹ̀ lẹ̀ lu ẹ̀wọ̀n. Tó o bá lè bọ́ọ̀ta tó o sòdodo bẹ̀, tó ìwọ náà bá lò ní sọ̀rọ̀, kálukú náà ni kó rántí ijó àti sùn. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀ní tú Wùmí láṣìírí, Wùmí gangan ni ó wàá gbé gbogbo yín dọ́gbẹ́ ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni ó rí, ó ti rí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn já fún yín láyè, ẹ̀ mọ́ bẹ́tò lọ, a wà pẹ̀lú yín.
Ah, God bless you, Ìyá Ọ̀yọ́. God bless you. Àmì àṣẹ fún gbogbo àdúrà tẹ́ ṣe. God bless you, ma. Next speaker, Ọmọ Jésù, are you there, please?
Ẹ kálẹ́ mà.
Okay, Big Lloyd.
Ẹ kálẹ́ mà. Wọ́n Ìyá Ọ̀yọ́ kò ní kẹ́tì ẹ̀ pàrọwà fún Spending yẹn, because tó bá ṣẹ̀wọ̀n, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló jẹ, torí òun náà ń bo ìkà láṣìírí. Òun náà mọ irú ikú tó pa bọ̀bọ́ yìí, ó dẹ̀ tún ń ṣe cover up. Ó sọ̀rọ̀ kan tẹ́lẹ̀, ó tún yá, ó tún deny. So tírú ẹ̀ bá lọ sẹ́wọ̀n, Ọlọ́run ò bínú sí i, torí pé kí ni? Òun ló lajúlẹ̀ tí tálùbọ̀ fẹ́ kó wọ̀. So a lè pity Spending because òun náà ó má ṣìírí, kò dẹ̀ sọ. Ṣé nígbà tí Prime Boy ń pariwo jáde sí i, ṣé wọ́n bí ìyá láyà wọn dáa?
Everyone should power tap, please.
Wọ́n bí ìyá láyà wọn dáa kọ́ gbé kọ́lá fẹ́ dìlé Prime Boy lórí. Ṣe Prime Boy ń sọ̀rọ̀? At least bó ṣe yẹ kó náà fẹ́ mọ̀ ṣe cover up nígbà tó padà yà tó náà ó pé à ẹ̀wọ̀n lélẹ̀ o, ẹ̀wọ̀n na prison, ó padà open up. But yẹ Spending tiẹ̀, ó ń ṣe bíi ẹni táàrẹ̀ mú, ó wà láyé bí aláìsí, because lọ́jọ́ kejì àná nígbà tó lọ sí coroner inquest, tó fẹ́ ṣe bí ẹni fẹ́ dákú, ṣerú ẹ̀ lèyẹn máa pity? Kò sí nǹkan kan. Mohbad ti sọ, ó lẹ́ẹ̀ tí ń ṣe ẹ̀ tí ń ṣe, ó lélẹ̀ lẹ́ máa fi ṣàṣemọ́, eléyìí náà máa fi ṣàṣemọ́ náà. Kò sí irú ẹni tó lè máa support wọn. Ọlọ́run ti ń jẹ́wọ́ agbára rẹ̀ pé sẹ́ àlóhùn lọ́lọ́run ipe lórí case Mohbad, Mohbad máa rí justice. Ó máa kò sí báyẹn léwu kán máa ṣe kán máa bò tó, justice ti wọlé. So gbogbo yẹn, ìyá Mohbad, àsìkò ẹ̀sìn yín ti tó báyìí, òjò ẹ̀sìn yín ti sú, ó kù díẹ̀ kò rọ. Abiagba ló ń pè lábíamọ. Ṣé ìyálẹ̀ yìí yóò fò ẹ́? Ṣé èyàn ò kí ń kú lórí ọmọ ni? Èyàn máa ń kú lórí ọmọ náà. Ẹ mọ̀ òtítọ́, ẹ rẹ̀ sọ anything. Ṣé nígbà tó bá yá ní sọ máa padà pè yín náà? Èyí tí ó ti ẹ̀ pa yín, wọ́n ti gbélé yín lọ́wọ́ yẹn. So kò ní ìdí gbogbo wọn ṣépè fún yín gan, bí pọ́n kan bá yín gbé pè yẹn nù ni, because náà bá ṣépè fún yín gan, ìpè ti mú yín, torí gbogbo abiyamọ ti kọ̀yìn sí yín, torí ẹ wùwà abiyamọ rárá. Abiagba ni, abiagba nǹkan kan náà lẹ́yìn àti ìyá Wùmí, kò sí yàtọ̀. Olóbò power bank gbogbo, kò sí nǹkan kan. Ọ̀rọ̀ tèmi ò pọ̀ ju pé kò ní ká pàrọwà fún Spending, kó lajúlẹ̀, kó ṣẹ̀wọ̀n, kò kàn wá. Wọ́n ṣáà máa go down fún ni. Wùmí ti mọ̀ pé Spending náà ló gọ́ onímọ̀mú tó fẹ́ tìlú ẹ̀wọ̀n. So tóun náà bá lọ, Ọlọ́run ò bínú sí náà, torí lórí burúkú náà lòun náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. I rest my case.
Ẹ ṣe.
Ẹ kalẹ́ gbogbo ilé o.
Ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ mà. Please, let's power tap, guys. Please tap on your screen.
Ẹ ṣé gan, Big Abi, thank you.
Ẹ kalẹ́ gbogbo ilé.
Ẹ kalẹ́ mà o. Ẹ jọ mọ́mì tí wọ́n sọ̀rọ̀ lánàá yẹn, ìyá, ṣé ìyá Ọ̀yọ́ náà ni wọ́n ni? Ṣé ìyá Ọ̀yọ́ ni wọ́n tí wọ́n ka ewì fún ìyá Wùmí ní àná? Ah, tó ń sọ pé àwọn ní code. Ẹ jọ, kí lorúkọ mọ́mì yẹn náà?
Ah, kò kí ń ṣe ìyá Ọ̀yọ́, wọ́n tán ní ohun àwọn alánà.
Ẹ kí lorúkọ ìyá yẹn náà?
Kò kí ń ṣe ìyá Ọ̀yọ́, mo sì gbàgbé orúkọ wọn.
Ó dẹ̀ pé kinní kan Kinní kan mo ti gbàgbé.
Màá lọ.
Ẹ jọ, tẹ ẹ jọ, ẹ rán mi létí, ẹ jọ tẹ bá ti.
Kọ́kọ́ ni.
Ẹ
Abe.
Ẹhẹ́n, Abe last born. Ah, Abe last born, tẹ́ bá wà bí ẹ máa bọ̀ lókè, ṣẹ gbọ́? Ẹ ṣé, ẹ máa sọ̀rọ̀ yín. Mọ́mí Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ gbogbo ilé o. Yà, ẹ kalẹ́, ẹ kújọ́ mẹ́ta. Ṣe rí, mo fẹ́ pè yín sí àkíyèsí kan. Ẹ mọ̀ pé Queen, woman tó ń pè ní Queen yẹn, ṣé ẹ rántí bó ṣe máa ń jà fatafata fatafata lórí ọ̀rọ̀ Spending, tó máa máa pariwo yányányányá tẹ́fẹ́kẹ́fẹ́? Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ ọmọ náà náà? Spending, Spending ò lè sọ̀rọ̀, Spending ò lè sọ̀rọ̀. Now òun ìtìtorí ọ̀rọ̀ ọmọ Spending ni ò fi ṣe justice for Mohbad mọ́, tó fi disappear, tá àgbúrò ẹ mọ̀ pẹ̀lú Spending náà. Okay, now all of a sudden, wọ́n wá ní wọ́n gbọ́rọ̀ yẹn padà sórí Spending lọ ẹ̀wọ̀n. Àmàtìrì woman yìí kó fò jáde bó ṣe máa ń fò jáde yẹn, because èmi believe pé ńgbà tọ́rọ̀ ti fẹ́ máa gbẹ̀yìn yọ yìí nísìnyí, woman yìí láàárọ̀ èmi, ó yẹ kó ti jáde ká ti máa gbóhùn ẹ̀ pátápátá pátápátá bó ṣe máa ń ké. Kó má jẹ́ wípé wọ́n ti lọ pe woman yìí lẹ́yìn àti ọmọdé yìí, wọ́n ti negotiate pẹ̀lú wọn.
Sorry for interjecting.
Irọ́, mọ́mí kékèké ni, irọ́ wa ni.
Mò ń gbọ́ yín.
Irọ́ ni.
Kò rí bẹ́ẹ̀.
Ṣe rí Queen, ṣe rí Queen, ó wà lórí, ó lè Queen ló wà bíbà, ṣó ti yé yín?
But kí ló wà ṣẹlẹ̀ tí ò sọ̀rọ̀ mọ́?
Queen wà Queen wà lórí TikTok.
Ó wà pẹ̀lú bàbá ní Sunday.
Ẹ wo bí woman yìí ṣe máa ń ṣe pé
Queen dẹ̀ ṣì wà nínú justice hundred hundred percent.
Wọ́n ṣì wà.
Ṣó ti yé yín?
Bọ́ Àgbóhùn ẹ̀ mọ́ bì kankan tó bá tiẹ̀ ń wòran gan.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ bíi pé ẹ̀yin náà lẹ Ẹ máa gbọ́, wọ́n ń drag wọn, ṣó ti yé yín?
Wọ́n drag wọ́n gbà kan.
Ẹ bọ̀, drag ò ṣe nǹkan kan fún un, ẹ má gbàgbé.
Ní ẹ máa ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé mọ̀ pé ẹ jẹ́ n sọ fún yín, ṣé mọ̀ pé a ní thick skin jura wọn lọ?
Mò ń gbọ́ yín.
Ó lè ṣe pé bóyá kì í ṣe pé bóyá nǹkan tó ṣẹlẹ̀ bọ̀, èmi feel wípé ó lè ṣe pé dragging yẹn and then bí wọ́n ṣe ń pariwo nígbà yẹn, ṣó ti ó lè ṣe pé
Ẹ bọ̀ tíbi tó ti gbé sọ̀rọ̀ last, ọ̀dọ̀ Bukky Jesse ló ti sọ̀rọ̀ last tó mọ́mọ́ ìjáde, ẹ rántí.
Ó lè ṣe pé bóyá wọ́n ń tijú. Ẹ ti mọ̀, wọ́n sì wà nù justice yìí o, wọ́n sì wà nù justice yìí o. Bó lè ṣe pé bóyá wọ́n ń tijú pé àwọn èmi tí mo ti pariwo pariwo iṣẹ́ mọ́ tí ẹ mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn, but wọ́n sì wà. Èmi gan ni a máa ń sọ̀rọ̀, èmi gan mo sọ fún, yes, èmi gan mo sọ fún pé ẹ̀yin náà ẹ máa wá síta lẹ́ǹkan, àwọn wá, máa wá, máa wá òótọ́.
But kò sọ̀rọ̀ ìtìjú ń bẹ̀ náà.
Torí èmi
Because justice for Mohbad, àbí justice for Mohbad.
Àwọn èèyàn ń lo influence Spending wọ́n fi attack wọn in so many platforms.
Ẹ̀yin ẹ̀ náà lọ́mọ yìí wà. Bí ẹni sùúrù, because ọmọdé yìí, woman yẹn ni ò jẹ́ kọ́mọ yìí sọ̀rọ̀, and nǹkan tó dẹ̀ fà á tọ́mọ yìí ò fi sọ̀rọ̀, òun ló fẹ́ fà á nísìnyí tọ́mọ yìí fi fẹ́ lọ ẹ̀wọ̀n.
Ẹ máa gbọ́ torí èmi náà mo bá wọn jà pé kí ló tẹ̀ ṣe sọ fún bọ̀bọ́ yìí kó máa sọ. Wọ́n ní kí ni? Ha! Wọ́n làwọn máa ń sọ fún, wọ́n làwọn máa ń sọ ìwọ máa jáde, wọ́n lá sọ wọ́n nígbà kan pé ó ti set kínní, pókàndẹ̀ sọ pé kínní, pé ó máa ń tijú, pókàndẹ̀ tún withdraw padà, pé kò mọ̀ pé òun ò lè fèsì audience, pé òun ò lè fèsì audience.
Ẹ ká lọ fèsì ẹ̀wọ̀n nìyẹn ńgbà yẹn, àbí?
So
Dámì sọ ma lọ fèsì ẹ̀wọ̀n nìyẹn gbà yẹn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, kò sí nǹkan kan tó kàn wọ́n ńgbà náà. Ó yẹ káwọn wá lè wà níta kán mọ̀ sọ̀rọ̀ wípé, ah, mo ti try, mo ti ní kó bá síta, ó lóun lòun ò lè bóde. Tó bá dẹ̀ ti rán lọ bí tó bá fẹ́ lọ ń gbà náà, jẹ́ pé alihamdulilayi, àwọn try, but fún màá yẹn láti má lè jáde, mi sì sọ fún yín pé nǹkan kan wà ń bẹ̀.
Ah no, wọn wà láéláé, wọn ò fún ní anything. Níbo níbo? Ẹ ṣe rí?
Inú yín ni kẹ́ ẹ mọ̀ o.
Ah,
Because ọmọ yìí nísìn, wọ́n ti fẹ́ rán lọ ẹ̀wọ̀n báyìí, and ẹ dẹ̀ mọ̀ pé njọ́ kìíní àná, tó bá jẹ́ pé ọmọ yìí, ìgbà tó jáde látẹ̀wọ̀n, Wùmí ló rán lọ sẹ́wọ̀n kékeré tó lọ ṣe ń jò ní, kò yẹ kó àlá Wùmí láti lè pé aago ẹ̀ mọ́, kó gbé aago mọ́ débi tí ó mọ̀ sọ fún wípé Liam miss you.
If you need anything, call me. Who are you? Ẹni tó yẹ kó gbé pè pàdé ẹ̀, ọwọ́ adákẹ́. Ìgbà tó sọ yẹn fún torí pé kò sọ ọ̀rọ̀ burúkú padà sóhun, ìyẹn náà fi mú tán fi pé padà, tán fi negotiate pẹ̀lú ẹ̀ pé àwọn ò fẹ́ gbọ́rọ̀ yẹn níta. Bọ̀ tó bá lè jẹ́ gbọ́rọ̀ yẹn, ọmọ yìí ti sọ̀rọ̀ yẹn níta ní gbangba títì, kò ní sí pé wọ́n fẹ́ pè sí kọ̀rọ̀ mọ́. Á sọ fún wọn ní pé, ah, mo ti sọ̀rọ̀ sí títì already, mo ti sọ̀rọ̀ sí títì. Sọ̀rọ̀ ọ̀rọ̀ olè tí wọ́n sọ fún mi ń sẹ́yìn pé kí n má sọ̀rọ̀ mọ̀rọ̀ ó ní mo tún ní mi ò tún wá ní sọ mọ́. Gbogbo èèyàn ti gbọ́ nǹkan lẹ́nu, ọ̀rọ̀ lẹ́nu mi, mo ti sọ sí títì. So kí lẹ tí wọ́n bá mi ní kọ̀rọ̀ ń sẹ́yìn pé kí n tún sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́ kọ́? À, mi ò lè sọ bẹ́ẹ̀ o.
Ètò because èmi náà sọ pé ó yẹ kọ́mọ yìí kó jáde, ìwọ náà jáde, ó ṣàrí bí Prime Boy ṣe ń ṣe. If not, gbogbo ìtàn sọ pé wọ́n exonerate Prime Boy yìí, wọ́n máa lọ wá nǹkan, wọ́n máa lọ wá ọ̀rọ̀ kan níbì kan, ọ̀rọ̀ kan tí ò exist, wọ́n á kàn gbé lọ́mọ lọ́mọ lórí ni.
Because it's just like, I don't know, because n tó pamọ́ ojú Ọlọ́run ló tó. And bíbọ̀ yìí dẹ̀ ṣe bọ́n ṣe ló sọ̀rọ̀ wípé ó ní ẹ̀rí ọkàn jẹ́un ẹ Mohbad yọ sóhun gan wípé kóun jẹ́wọ́. Ìwọ kọ́ ló yẹ kí wọ́n tún wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ kó máa ní ẹ 8 o'clock láàárọ̀, 8 o'clock lálẹ́, 8 o'clock lọ́sàn-án ló mátà. Ọ̀rọ̀ ẹ̀wọ̀n là ń sọ, ó dẹ̀ ti lọ tọ̀wò ńjò ní ìtọ́wò ni wọ́n ní kó tọ́wò ńjò ní yẹn, ó ti tọ̀wò. Àwọn tí wọn ò tiẹ̀ lọ tọ́bẹ̀ wò gan, wọn ò pè wọ́n wá mọ́, wọn ò tún wọn pè mọ́. Ìwọ tó tọ́bẹ̀ wò ń jò ní tán ló fẹ́, ó fẹ́ pokùnso. Ṣé ìwọ ló yẹ kó jáde kírú ẹni tó rú ó dẹ̀ mọ̀ ó mẹni tó pa Mohbad? Wọ́n wá rán wọ́n lọ sẹ́wọ̀n ìtọ́wò, ò lè jáde wá kó dọ́mọ Chinese. Ó wá ń ṣe sùẹ̀ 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 tó ń ṣe yìí náà nísìnyí ló fi máa lọ tún ẹ̀wọ̀n yẹn ṣe ní complete, because irú kí la fẹ́ pè pé ó ń ṣe yìí nísìnyí? Ṣé ó fẹ́ máa ṣe bí ọmọ bọ̀tà kọ́, àbí kí ló fẹ́ máa ṣe bí?
Ẹ jẹ́ kó máa lọ.
Ẹ ó fẹ́ máa ṣe bí ọmọ bọ̀tà tí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Okay now, ẹ já máa wò ibi tó bá yẹ kán sharp sí wọn, sharp síbẹ̀. Ẹ òtún ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀. Ìgbà tí wọn ò rí Wùmí tó pààyàn gangan, wọn ò rí bó ṣe mú ẹnu kankankankankan ni. Ṣèbí torí pé kò fẹ́ lu ẹ̀wọ̀n ló fi mẹ́nu kankankankankan. Ṣé ẹ tó fi sọ pé bàbá yìí lè pọ́nmọ́, bàbá ló pọ́nmọ́ ẹ̀, ẹ máa lè pọ́nmọ́ òun bẹ́ẹ̀ ṣe pọ́nmọ́ yín. Ṣé rò bíi pé lásán ni Wùmí kàn sọ bẹ́ẹ̀ ni? Ṣé nítorí pé Wùmí ò fẹ́ lu ẹ̀wọ̀n ni? Ṣé kò mọ̀ pé tó bá mú bàbá tí ò bá wọn lọ sí ilé Mohbad, tí ò bá wọn síbẹ̀, tó bá mú Wùmí dúró báyìí, tó mú bàbá dúró báyìí, Wùmí máa dúró sórí ẹsẹ̀ báyìí ni tó bá ní bàbá ló pa Mohbad? Ṣé kò mọ̀ ni? Ṣèbí nítorí pé kò fẹ́ lu ẹ̀wọ̀n ni? Tọ́rọ̀ bá di last minute gan, irú ìyá Mohbad yẹn gan tí ò bá wọn síbẹ̀, tó yẹ pé wọ́n pè létà ni ó bá wọn tọwọ́ bọ̀ gan, tó bá wọn gbàbọ̀dé ọmọ rẹ̀, ṣé kò mọ̀ pé Wùmí lè dúró tó lè takò yá yẹn wípé mọ́mí, àbí kí ni máa ń pè mọ́mọ́ Mohbad, èmọ̀ ń bò yín láṣìírí láti jọ yìí ni ẹ̀yin lẹ pẹ́ Mohbad fúnra yín. Wùmí can say it. Wùmí á dúró sí wájú ìyá Mohbad, á sọ tẹkúntẹkún lójú. Ṣé bí nítorí pé kò fẹ́ lu ẹ̀wọ̀n ni? Ṣé bí nítorí pé kò fẹ́ lu ẹ̀wọ̀n ló fi ń sunkún sẹ́yìn lọ́rùn pé kẹ́ bòun láṣìírí? Ìwọ wá wò pé ó fẹ́ forí tiẹ̀ fi gbé e, ó fẹ́ forí ẹ̀ gbé e torí pé ò lè sọ̀rọ̀. Wọ́n lọ sọ̀rọ̀ lẹ́wọ̀n dẹ́n. Njọ́ mi tó bá padà dé after 6, 7 years àbí 20 àbí 50 years náà fún ẹni, wàá mú ẹnu. Àbílẹ̀ ayé mi tó bá padà wá, wàá mú ẹnu kankan kankan, because ẹnu yìí, Yorùbá ti sọ, òun ní máa ń láyàn, òun náà sì ní máa ń pààyàn. So n tó jẹ ló yú ẹ. Ibi tẹ́mi máa sọ̀rọ̀ sí nìyẹn tèmi o. Tó bá wù kó gbọ́n, tó bá wù kó má gbọ́n, ẹ má jò bóde ní ìsìn tán bá ti wọ̀n ẹ̀wọ̀n fún, tí ò bá ti jẹ́ pé kò sówó nú, kò dẹ̀ sí pé bóyá wọ́n pè wọ́n bá negotiate, kó máa lọ easily. Bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà ló ti máa lọ parẹ́ náà ni, a jẹ́ pé àkọsílẹ̀ kò ní tàsé nìyẹn. Mo sọ̀rọ̀ tán o, ká má sọ̀rọ̀ tán.
Sọ̀rọ̀ tán lórúkọ
Àmì Àní sọ̀rọ̀ tán o.
Tèmi nìyẹn.
Ẹ ṣé gan. Ọ̀rọ̀ lẹ ọ̀rọ̀ lẹ ti sọ yẹn, ọ̀rọ̀ lẹ ti sọ yẹn.
Good evening, everyone.
So spending, eh? A word is enough for the wise. Ṣó ti yẹ? Come out and talk.
Talk ni, nothing else. Kò sí ọmọ bọ̀tí inú eléyìí o. Ọmọ bọ̀tí tó bá dẹ́wọ̀n, ó máa di nǹkan míì ni o. See, come out, tan kámẹ́rà, tan fóònù ẹ báyìí, tan kámẹ́rà, tan TikTok ẹ, ṣó ti yẹ sọ̀rọ̀. Wọn ò bí Wùmí dá sọ̀rọ̀, kó jẹ́ ká gbọ́, ká bẹ́ẹ̀ gbé jáde, kó sọ̀rọ̀.
Mummy Comfy, tó bá Tó bá tiẹ̀ mọ̀ pé òun ò lè sọ̀rọ̀ gan, kó lọ gba kólóòsì, kó fà á, kó mọ sọ gbogbo everything.
ká gbọ́.
Báwo òun ò lè sọ̀rọ̀, kò lè dá sọ̀rọ̀, kó gbọ́jà sára, kó máa da gbogbo nǹkan tó bá mọ̀, kó máa dà sílẹ̀.
Kó sọ̀rọ̀, kó já gbọ́, kó já wò ó, tó bá ọ̀rọ̀ ẹyọ kan tó bá sọ báyìí, wò ó, orí cyber ó máa laná ni. Orí cyber máa laná, àwọn èèyàn máa ṣe àìpa pa ibi tó expect pé ọ̀rọ̀ ẹ máa dé, ọ̀rọ̀ ẹ máa kọjá bẹ̀. Orí cyber ó máa laná, agbo àwọn Wùmí máa túká, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní drag ẹ. Kó o wọ kíni, wọ bulletproof, kó o dẹ̀ sọ júnù. Wùmí máa jáde, ó máa fò jáde kúrò níbi kọ́lọ́fín, ibi tó fara pamọ́ sí. Gbogbo wọn máa túká, wọn máa bú ẹ, wọn máa ṣépè fún ẹni. Má wo bẹ̀, gẹ́fìlà, má wo bẹ̀. Ṣó ti yí ẹ? Jáde síta kó o sọ̀rọ̀. Ibi tó believe pé bóyá ọ̀rẹ́ òdo ó máa surpass ibẹ̀. Jáde kó o sọ̀rọ̀, kó láì jẹ́ bẹ́ẹ̀ wípé ò ní sọ̀rọ̀, wípé ò ní sọ̀rọ̀, pé ò ṣì ń conceal information. Wò ó, tó bá dẹ̀ ní, tó bá bí bàbá ńlá bàbá PS dá, kó pè ẹ́ pé kó má sọ̀rọ̀, kó sọ̀rọ̀ o, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Madam Comfy, ṣe rí ọ̀rọ̀ àwọn people yẹn, wọ́n ti sọ di secret court àdìtú òun ni ọ̀rọ̀ yẹn. Ṣe rí Queen tó mu tó ń gbèjà Spending yìí, ṣé mọ̀ pé ó lè má sọ, kò ní sọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn, kò ní sọ fún Queen ní Spending yẹn.
Irọ́, ó sọ fún Queen o, gbogbo ẹ̀ ló sọ fún Queen. Queen kan sọ ipò sọ fóun everything, ó ní everything ló sọ fóun.
Ah, ó tilẹ̀ ti dà bẹ́ẹ̀. So ṣé Queen wá hold evidence ní báyìí sì ká sọ, àbí Queen ò record ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
No problem then.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ló fi máa ń pèsè Wùmí kí ọmọ ọlọ́mọ má lọ jẹ, kó má lọ ẹ̀wọ̀n rárá.
What of Ẹni sùúrù, what of nǹkan tó sọ fún Queen yẹn, tí ò bá ń ṣe the right ọ̀rọ̀ ló sọ fún Queen nǹkan?
Kò lè má sọ the right ọ̀rọ̀. Later ni wọ́n ṣẹ̀ wá ń kó sí nínú wípé kó máa change ọ̀rọ̀ lọ́rọ̀ òfin ṣe sọ fún
Ṣe pé nọ́mbà tó jù fún Queen náà ni Queen ṣe ń tó ṣe ń sáré fún, tó ṣe Tó ṣe ń kó máa pé lámbà, kó máa pé òun bíi pé kò open up gan fún Queen.
Exactly, nǹkan tẹ̀mí sọ nìyẹn o.
Kó jáde kó jáde kó sọ̀rọ̀.
Ẹ jẹ́ n sọ fún yín, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Even tí Queen bá sọ̀rọ̀, tí Queen bá sọ̀rọ̀ ń sìn, tí Queen bá sọ̀rọ̀ sí, probability wà ká má gba Queen gbọ́.
Kò sọ tòótọ́ ọ̀rọ̀ fún Queen. Queen ò ní gbáwájú
Probability wà ká má gba Queen gbọ́. Òun gangan fúnra rẹ̀.
Normally, Queen ò lè sọ̀rọ̀ fún náà. Queen ò lè bá sọ̀rọ̀. Queen ò lè sọ̀rọ̀ on behalf of Spending. Òun náà ló ń láti jáde wá sọ fún rẹ̀. But later, nítorí ẹ̀ tó fà á tí Queen tó fi sọ pé kó má sọ̀rọ̀ yẹn, òun ni kò tún yé mi mọ́. Torí tó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tó bá sọ, òun ló máa yọ. Tí ò bá sọ̀rọ̀, gbogbo tó bá sọ pé òun ni, òun ni, òun ni, that means ó ti accept náà nìyẹn pé òun ni náà. Ẹ wo ọmọ tìkòròdú yìí, tó bá yẹ pé ọmọ yẹn ò jáde náà tí wọ́n ru gbogbo ẹ̀ lé lórí, ṣé mọ̀ pé wọn bá mọ̀ sọ pẹ̀lú ẹ̀ náà bọ́mọ ṣe túbọ̀ dé tó ń sọ̀rọ̀?
Mummy kékèké ni
90% èèyàn ni wọn ò believe ọmọ yẹn wípé ọmọ yẹn kọ́ ló pa Mohbad, ìyẹn Prime Boy. A lot of people ni wọn ò believe pé ọmọ yẹn kọ́, whereas ọmọ yẹn kọ́. Wùmí ló lọlé, ló lọ yanjú nǹkan ẹ̀ fún rẹ̀, lówó pásìkò ti tó. Òun àti Dàrósà ni wọ́n jọ ṣe.
Àtàdúrà.
Àtàdúrà náà, tìtorí ẹ̀ làdúrà òfin lè gbójú sókè báyìí kó wojú èèyàn toró mọ tó ṣẹlẹ̀.
Mummy kékèké, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí tí Spending tó bá decide wípé òun ready láti bá wọn forí wù, lágbára Ọlọ́run kò ní bọ́nú ẹ̀, because ó sọ fúnra rẹ̀ ní kóòtù wípé Àdúrà wà lókè pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀, pẹ̀lú ìyàwó ẹ̀. Àdúrà mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbọ́n ẹ̀. Ìwọ ló wá fẹ́ bá wọn forí gbé.
Àdúrà mọ tó ṣẹlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ àwọn Jọ́ọ̀jì wọ́n mọ tó ṣẹlẹ̀, àwọn ò fẹ́ kádùn, àwọn gan ò fẹ́ gbọ́ lẹ́nu àdúrà títí ẹ tí wọ́n rí òun ni kò wá sọ.
Ìwọ ò wá lè sọ̀rọ̀.
Ẹ kálẹ̀ gbogbo.
Ẹ ṣe ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Òun fúnra rẹ̀, ó déèyàn kan tó yẹ pé òun náà èèyàn bí ní Spending, èèyàn bí ní, èèyàn bí gidi ni, because tẹ bá rí, tẹ bá máa dúró nǹkan tí ẹni sùúrù mà, tẹ bá máa dúró nǹkan tí wọ́n ní Mohbad tó ti ṣe fún ọmọ Spending, kò wáyé kó jẹ́ pé òun ló máa wá gbàbọ̀dẹ̀ fún. Ṣùgbọ́n gbà tó yẹ pé òun náà èèyàn bí ni, torí owó tí wọ́n ti promise ẹ̀ pé wọ́n fẹ́ fún, kò mọ plan míì tí wọ́n ní fóun. Ẹjọ́ wò lẹ́yìn rí kí àwọn apakọ̀jáyé kí wọ́n máa drag Spending? Wọ́n ò drag ẹ̀ because wọ́n wá keep ẹ̀ sínú cooler àná. Ìsín lọ́sẹ̀ fẹ́ lò ó, òun àti nurse wọ́n ti try Prime Boy.
Ṣé rí gbogbo àwọn ọmọdé yìí? Ṣé rí, ẹ jẹ́ n sọ kankan fún yín. Ṣé rí gbogbo àwọn ọmọdé yìí, gbogbo wọn tí wọ́n keep pẹ̀lú wọn short, tí wọ́n promise wọn lówó, kì í ṣe gbọ́tì fún wọn lówó kankan ní ṣe. Wọ́n sọ fún wọn ní pé tọ́rọ̀ bá tán, tí Wùmí ò lọ ẹ̀wọ̀n, wọ́n máa fún wọn lówó ni. And irú owó báyẹn, ẹ báwọn ṣe ń pè náà pé owó yẹn empty owó ni, because tọ́rọ̀ bá tán, wọn ò lè padà wá mọ́ láti wá béèrè fowó yẹn. Ìmí tó bá padà wá lẹ́yìn ìgbà tọ́rọ̀ bá tán, tó bá béèrè owó yẹn, ó fẹ́ lọ fi kú ṣèfàjẹ́ ni.
Apart from that, mummy kékeré ni ṣé tẹ̀rí tó bá ti rán òun lọ sẹ́wọ̀n báyìí, kó gbàgbé tó bá náà ẹ̀, kó má worry, tó bá ti débẹ̀ tí mo máa yọ jáde, bàbá rọ ibẹ̀ ló máa kú sí.
Bàbá ńlá irọ́. Bàbá ńlá irọ́.
Ó dẹ̀ ní bọ́ọ̀nù ẹ̀ lágbára Ọlọ́run wípé ó tiẹ̀ dalẹ̀, ó dalẹ̀, ó dalẹ̀ lé olúwa yẹn.
Mo gbègẹ́sẹ̀ ayán And by then ariwo ní ṣe pamọ́ because kò sí níta tó lè pariwo. Tó bá tiẹ̀ wá pariwo lẹ́yìn ìgbà yẹn mọ́, ta ló fẹ́ gbọ́?
Tap on your screen, tap on your screen, please.
Ta ló fẹ́ bá pariwo? Because èèyàn bí lòun náà.
Ta ló fẹ́ gbọ́?
Ṣáwa náà lè dá sí i.
Ẹ ní sùúrù mà, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà, mummy, ẹ má bínú mà.
Ó dá ẹ tètè káwa náà dá sí i.
Òun náà èèyàn burúkú ni, èèyàn burúkú ni bọ̀bọ̀ Spending, because he has been keeping quiet for a long. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ó wà nínú mọ́tò, ó gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ títí tẹ́ fi lọ délé. Oníwọ̀ ló gbọ́ ọmọ dání, ìwọ kan ló ní wọ́n fẹ́ ju ọmọ sórí Third Mainland Bridge, ìwọ ló wá dé court, ló wá dákú, ló ń pretend. Spending, ò ní bọ́nú ẹ̀, jẹ́ kí wọ́n dìlé ẹ lórí. Èmi bẹ́ẹ̀ gbà ládùúrà kó ní bọ́nú ẹ̀. Tí wọ́n bá wá lọ sẹ́wọ̀n tán, Wùnmí, má rò bí àwọn ti free o, o kúkú mọ̀ pé o lè jáde náà látijọ́.
Wùmí gan lè tí Spending tá ẹ máa gbọ́ ibi tí wọn ò ti ṣe calculation yẹn dáadáa, tí Spending bá ti accept gan láti lọ sí ẹ̀wọ̀n fún Wùmí, Wùmí gan save nígboro.
Òun yọ jáde, òun Kò save.
Torí gbogbo yóò bá jọ pé
Wùnmí, àdúrà, Dàrósà, wọn save nígboro.
Wùmí gan ò save nígboro. Àbẹ́kọ̀ọ́kọ́ ni ẹ gbàgbé ẹ̀, wọ́n mú Wùmí gan balẹ̀.
Ṣé ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá máa ń tán ṣe o? Ṣé ẹ mọ̀ pé Prime Boy tí wọ́n dìlé lórí tẹ́lẹ̀ ò sí náà lé but eléyìí tán dìlé lórí sìn, òun ló mú nọ́ọ̀sì wá, ó wà ní ilé pẹ̀lú wọn. Ìdí tán fi ṣe wedding fáwọn méjèèjì nìyẹn lérò ọ̀dọ̀ tèmi, tán fi ní nọ́ọ̀sì àti Spending ní kó lọ sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé Sister Karima náà ti sọ bẹ́ẹ̀ wípé ọ̀rẹ́ Mohbad tó ń gbọ́mọ jó, tán bá mú, tí wọ́n bá mú àbúrò rẹ̀, ó ṣáà
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní nọ́ọ̀sì náà ti kọ́kọ́ jẹ́wọ́ ní police station fáwọn tó kọ́kọ́ lọ bá ń bẹ̀ wípé wọ́n set
Ẹ wọ́n ní kó tún kó tún statement ẹ̀ kọ́. Wọ́n lọ́mọ yẹn jẹ́wọ́ police station pókú lòun bá nǹkan mi dẹ̀ ló wá ṣe lára òkú.
Ó ní wọ́n set òun up But ṣe lẹ́yìn ìgbà yẹn
Àwọn tí
Wọ́n ní kó tún statement ẹ̀ kọ́. Ṣé rò pé àwọn ọlọ́pàá mọ̀ fún ọmọ gbogbo tó ṣẹlẹ̀ yìí ni?
Wọ́n ti lọ wọ́n ti lọ gbalé fún Wọ́n ti lọ gbalé fún ìyá nọ́ọ̀sì.
Ẹ ṣé
Tó ṣẹlẹ̀ yìí náà.
Thank you.
Wọ́n ti gbalé fún ìyá nọ́ọ̀sì níbòmíì.
Thank you, thank you.
Ìyá nọ́ọ̀sì ti ń live fine.
Thank you. Ẹ ṣé gan.
So kí lẹ wá kí lẹ ń pity gbogbo wọn fún?
Ẹ ṣé gan.
That is the reason why tí wọ́n fi jẹ́ kí nọ́ọ̀sì wá sí kóòtù.
Ẹ jẹ́ Ẹ jẹ́ kí ẹlòmíì, ẹ jẹ́ kẹlòmíì tún sọ̀rọ̀. Ṣe ti gbọ́? Àtúngbé yín wọlé ńsìn, ẹ tún máa tún sọ̀rọ̀. Mummy Ìmọ́lẹ̀, ẹ kalẹ́ mà, ẹ kújọ́ mẹ́ta mà.
Ẹ kalẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Yes ma, ẹ ṣé ọjọ́ mà.
Ṣé ẹ Olúwa ṣeun, ṣé ẹ ń gbọ́rọ̀ mi ṣá? Torí mo lo earpiece ibi iṣẹ́ mo wà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ sáré bá wa sọ̀rọ̀.
All right, mo ń bọ̀ máa ṣé mo ń bọ̀. Ẹ kalẹ́ mà o, ẹ kalẹ́ o the panelists, ẹ kalẹ́ o the commenters. Yeah, mo ní lórí ọ̀rọ̀ Spending, èmi mọ̀ yìí pé Ọlọ́run fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú ọ̀rọ̀ Spending ni. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ kó prosecute ẹ̀. Olójú ò lè ní kó rí ojú ẹ̀ ńlẹ̀, kò ní kó fọ́. Kò sẹ́ni tó fẹ́ ṣẹ̀wọ̀n. Ṣé Spending fẹ́ gbẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n ṣe ni? Ẹ jẹ́ kó prosecute ẹ, àṣírí máa tú.
Nígbà tí ìṣepò ya wèrè, báwo ló ṣe máa sọ pé òun fẹ́ gba kú Wùmí kú? Ẹ jẹ́ ká tiẹ̀ farabalẹ̀ náà, kọ́ prosecute ẹ̀, kọ́ prosecute nurse, kí nọ́ọ̀sì náà wá gbẹ́nu kalẹ̀ kán láwọn fẹ́ ṣẹ̀wọ̀n Wùmí, pé owó kan náà promise àwọn. Ṣe bí Spending already, ṣe bó ti kọ́kọ́ jẹ́wọ́ fáwọn Madam Kudi tán dẹ̀ láwọn ní recordings ẹ̀. Ṣe rí Queen tiẹ̀, èmi ò lè blame Queen rárá rárá o for anything. Even àṣà àtìgbà tí bàbá ṣe live níjọ́ wo, níjọ́ Sunday, Queen ṣì wà ńbẹ̀ tó ń da money gun bo bàbá. Queen is always a justice seeker and she's spending lavishly on the justice for Mohbad, but possibility wà kí ọmọ ẹ̀ má jẹ́wọ́ fún Queen. Ó fẹ́ sọ Queen náà, ó fẹ́ sọ di ọ̀tá justice for Mohbad. Torí ẹ̀ ni Queen ṣe rọra yẹrí. Ṣé mo àwọn ọmọ wa sí yìí, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ mú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà tó jẹ́ pé irọ́ ti fọ́ wọn lórí. Ṣé ẹ rí Spending, tí ò bá ṣọ́ra, ó máa lọ ṣẹ̀wọ̀n Wùnmí náà ni tó bá gbẹ́nu ẹ̀fà lágbàfọ̀. Ó kèé ṣe bó rí Prime Boy, bọ́mọ yẹn ṣe ń jà fitafitafita, bó ṣe ń sọ gbogbo nǹkan tó mọ̀. Ẹ jọ̀ọ́, kí ló mú irú Spending yẹn látijọ́ yìí tí ò yẹ kó sọ wípé báyìí kàṣà báyìí káwòdì? Kí ni nǹkan tó mú? Èló ni wọ́n promise ẹ̀? Ṣùgbọ́n mi mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ ẹlẹ́wọ̀n dé o, àá ẹ jẹ́ má jà pa ká ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ẹ já wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Number one, prosecution yìí ò ní ìtumọ̀ nítorí pé ẹ ti parí inquest kẹ́ tó sọ pé ẹ fẹ́ prosecute. Ẹ tí rí any findings ní inquest, ẹ kàn fẹ́ end the inquest abruptly. It's never done anywhere. Ẹ dẹ̀ ní pé ẹ kàn fẹ́ sọ pé ẹ máa, I mean, Spending àti nurse lè fẹ́ prosecute. Ẹ ní sùúrù kẹ́ jẹ́ kí toxicology àwọn bàbá jáde, kán jẹ́ ká rí findings nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad gangan. Ẹ ní ẹ ti fẹ́ prosecute. So these people are just playing on our intelligence. Èmi pé wọ́n ní wọ́n ti postpone court sí January, but I don't want to believe, torí pé dàbọ̀ ọ̀la ní sitting mi. But mo ń gbọ́ lọ́dọ̀ olórí ẹbí tó sọ pé wọ́n ti postpone ẹ̀ di January, but bóyá nǹkan míì lolórí ẹbí ń sọ. Let's wait until tomorrow. But all I know is that kò nídìí kéèyàn pàrọwà fún Spending, kò nídìí. Ẹ jẹ́ kó sọ ara ẹ̀, kó sọ rẹ̀ lórúkọ. Ẹ jẹ́ kó forí fàgbọ́n fúnra rẹ̀. Àmọ́ yìí pé ibi tó love Wùmí dé nìyẹn. Bóyá olódẹ̀ lọ ló ní ọmọ ọwọ́ Wùmí ló ṣe fẹ́ ṣẹ̀wọ̀n nítorí Wùmí. Wọ́n nígbà tí kinní kan bá dojú lílà, kinní kan aṣọ àbáná ṣe máa ń ṣe. Ẹ jẹ́ ká máa wò bọ́, ẹ jẹ́ ká máa wo nọ́ọ̀sì bọ́. But I believe pé gbogbo nǹkan tá a ti ń lé látijọ́ ìtọ́ bá fi lè prosecute wọn báyìí, gbogbo ẹ̀ la máa rí. But tó bá jẹ́ mi lo irú Spending yẹn o, kódà kí n lo voice changer, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá nílé Mohbad ń bẹ, gbogbo ẹ̀ pátá ni màá lo voice changer, màá dẹ̀ fi I mean, reveal secret ẹ̀, màá dẹ̀ sọ sórí online. Ṣebí Ghana nìyẹn ń tòsí, kó sá lọ bẹ́. Ṣebí Kútọ́nù nìyẹn, kó sá lọ síbẹ̀ náà, kó dẹ̀ sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀. Ṣé tó bá gbé passport ẹ̀ dání, ṣé kò sí mọ́tò tó lè wọ̀ lọ Ghana ni? Tí ì bá ṣe pé nǹkan ya olórí burúkú fún rẹ̀ bọ̀, ẹ jẹ́ ká máa wò wọ́n. Ká ní ká bá dẹjú, a máa rí mú, torí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n kàn play on our intelligence ni. Wọ́n kàn fẹ́ ká ṣáà máa sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ ṣáá ni. Ẹ rí i pé wọn ò ní nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ ikú Mohbad, because wọ́n ti mọ̀ pé Wùmí ló pa Mohbad and they are not ready to prosecute Wùmí. All what they are doing is that they are just trying to play, báwo náà ṣe máa ń pe kínní, wọ́n ń play delay tactics. Delay tactics ni wọ́n ń fún wa. Ó torí pé tẹ bá mọ bàbá ń gbẹ́jọ́ wọn ni, ẹ̀mí ò jọ wọn lójú. Àwọn tí ń fi ẹ̀mí ẹ̀jẹ̀ èèyàn ta, wọ́n ti fi ń ta káàtì ọjọ́ ti pẹ́. Tó gbogbo ẹ̀mí Mohbad tán mú lọ yẹn, kò ní nǹkan kan ṣe fún ọ, kódà kò tún ẹyọ kan lára wọn. Ṣùgbọ́n èmi mọ̀ yìí pé Ọlọ́run ọba tó lágbára láyé àti lọ́run yóò tú wọn láṣìírí, torí pé Mohbad ti sọ àsọtẹ́lẹ̀ ni wípé Wùmí ó jẹ ìyà, gbogbo family ẹ̀ ó jẹ ìyà. Ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe é.
Wọ́n sì jẹ ìyà yẹn nítorí pé àrọ́mọdọ́mọ gbogbo wọn ò jẹ ìyà yẹn. Ṣùgbọ́n ẹ má blame Queen o, ẹ dákun torí Ọlọ́run. She played a very significant role. Èmi ò mọ̀ ọ́ personally o, mi ò dẹ̀ bá sọ̀rọ̀ rí o, but èmi kàn máa ń wo àwọn èèyàn pé because ṣe mọ̀ ẹjọ́ tí bàbá ṣe kinní yẹn, money gun tó dà síbẹ̀ yẹn á ju 10 lọ tó gbé fún bàbá Mohbad tó kàn ń dà fún wọn. And I still believe that she was still seeking for justice. Wọ́n gbà tọmọ yóò bá wá jẹ́wọ́ fún, kí lẹ fẹ́ kó ṣe? Torí ẹ̀ náà ló náà ṣe wá wò ó pé ah, torí ẹ̀ náà ló náà ṣe wá wò ó pé kó má sòun di èèyàn burúkú níbi justice of Mohbad ló ṣe reverse sẹ́yìn. So ẹ dákun torí Ọlọ́run, ìwọ̀nba tèmi rí rè bọ̀, èmi mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run ó fún wa justice. But àwọn tá à ń deal pẹ̀lú yìí, wọ́n play on our intelligence ni o. Gbogbo èmi ni wọ́n fẹ́ prosecute Spending, wọ́n fẹ́ prosecute nurse. Ó dáńjọ́ tá a ti ní kí nurse wá sí inquest, ta ló ní kó má wà? Ṣé bí kò tí ì dé inquest látijọ́, ó dẹ̀ ń lọ police station, ó lọ sign. Àwọn wo ló wà ń díẹ̀? But ẹ jẹ́ ká máa wá it goes. Ọlọ́run ó ṣàánú fún wa. Thank you for allowing me, Madam Comfy. Ṣé mo dúpẹ́ o. God bless you, ma. Thank you.